Níṣẹ́ ni orí gbogbo ẹ̀rọ ayélujára ló máa dàrú níbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tí a wà nú ẹ̀ yìí, nígbà tí wọ́n ní ọmọbìnrin kan tó jẹ́ ọ̀dọ́mọbìnrin tí wọ́n ní ó ṣe nǹkan èèwọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí ọmọbìnrin tí wọ́n pe orúkọ ẹ̀ ní Wásílátù, tí wọ́n ní ó fojú kan eégún olóòlù, bàbá gbogbo eégún ní ilẹ̀ Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìyún eégún tó jẹ́ pé bó bá jáde, àwọn obìnrin ò gbọ́dọ̀ fojú kan, tó sì jẹ́ pé níṣe ni awuyewuye kọ́kọ́ jáde wípé Wàsílátù ó ti dágbére fáyé o nígbà tó ti fojú kan olóòlù. Ṣùgbọ́n tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ta lè fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé lásìkò tí àwọn ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, Wàsílátù ó wà láyé o, ó wà láàyè ẹ̀, kò sì tíì kú gẹ́gẹ́ bí ìròyìn tí wọ́n ń gbé kiri. Ẹ rántí pé ìròyìn tó jáde ni pé Wásílátù tó máa ń gbé ọ̀rọ̀ àti fídíò sórí ẹ̀rọ ayélujára, wọ́n ní ọkùnrin obìnrin náà, wọ́n ní ó ti kọ́kọ́ ya fídíò kan lọ́dún tó kọjá tó lòun ya fídíò àwọn èrò tó ń tẹ̀lé eégún olóòlù tó gbé sórí ẹ̀rọ ayélujára TikTok láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé kò sí agbára kan fẹ́gún olóòlù gẹ́gẹ́ bá ṣe máa ń sọ pé obìnrin ò gbọ́dọ̀ rí, àti pé òun ti ya fọ́tò àwọn èrò ẹ̀, nǹkan kò ṣe òun. Ṣùgbọ́n bó ṣe dọdún yìí, wọ́n ní Wásílátù tó gbé fídíò sórí ẹ̀rọ ayélujára TikTok ẹ̀, ó sì jẹ́ kó di mímọ̀ wípé òun ti ya olóòlù fún rẹ̀, òun gbé sórí ẹ̀rọ ayélujára, òun fojú kàn án, àti wípé kò sí nǹkan kan tí ó ṣe òun. Ṣùgbọ́n lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n ní ẹ̀jẹ̀ ń dédé ya jáde lábẹ́ Wásílátù gẹ́gẹ́ bí ẹni tó ń ṣe nǹkan oṣù, tó sì jẹ́ pé wọ́n ní olóòlù tó fojú kàn ẹni ó máa ti fa eléyìí, èyí tó jẹ́ kí àwọn oníṣẹ̀ṣe kan bẹ̀rẹ̀ iṣẹ́ ìràpadà fún tó ń ṣètùtù àtolò fún láti má ṣe jẹ́ kí ẹ̀mí ẹ̀ kó bọ́. Ṣá oníṣẹ́ ni àwọn oníṣẹ̀ṣe ni wọ́n ń dunnú lórí ọ̀rọ̀ yìí, tó sì ń sọ pé ẹni bá ṣe nǹkan tẹ́nì kò ṣe rí, ojú ẹ̀rí tójú ẹnì kò rí rí, àti pé èèmọ̀ tí ojú Wásílátù fẹ́ rí inú ti rí yìí nítorí pé ó lọ wo olóòlù. Lẹ́yìn ìgbà tí wọ́n ti ń fi Wásílátù ṣe ẹlẹ́yà ni wọ́n jẹ́ kó di mọ̀ pé ó afàgò kẹ́yìn àparò, ohun ojú wa lójú ń rí o. Wọ́n ní Wásílátù ti padà jẹ́ ìpè Ọlọ́run lẹ́yìn ìgbà tí ẹ̀jẹ̀ tó ń ya jáde lábẹ́ tí ó ti pọ̀ jù. Ṣá onígbà tó ń tàn mọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe fún Olúwo Ìṣọ̀lá Gbọ́láhàn Hakeem tó jẹ́ akọ̀wé ilé tí eégún olóòlù ti ń jáde nìbàdàn, ó jẹ́ kó di mọ̀ pé kò sóòótọ́ nú ẹ o nínú gbogbo ìròyìn tó ń gbé jáde. Ó lákọ̀ọ́kọ́, Wásílátù òkú, ó wà láyé, ó wà láàyè ẹ̀. Ó ní tó ṣẹlẹ̀, àṣírí tó ṣẹlẹ̀ ni pé Wásílátù, ó ní níṣe ni ó ní òun ya fọ́tò àwọn tó tẹ̀lé eégún olóòlù, ṣùgbọ́n ó ní kò rí olóòlù gangan gẹ́gẹ́ báwọn ṣe ń sọ o, báwọn èèyàn ṣe ń gbé kiri. Ó ní ato ìyẹn obìnrin kan tó ti di ọkùnrin tó máa ń tẹ̀lé olóòlù àtàwọn èrò ẹ̀yìn olóòlù ní Wásílátù rí tó ya fídíò wọn tó gbé sórí ẹ̀rọ ayélujára, ṣùgbọ́n tó ní kì í ṣe olóòlù gangan. Ó ní ojú tiẹ̀ náà ti wá rí ìmọ̀ báyìí, ṣùgbọ́n láwọn ti ṣe ìràpadà fún un, tó sì ní Wásílátù ti ní láyé òun bí ọdún eégún olóòlù bá ń bọ̀, kì í ṣe pé òun ò ní jáde láti rí nìkan, olóhùn ó sá kúrò nílẹ̀ Ìbàdàn, tó sì di pé lẹ́yìn tó lóòlù bá lọ tán tí ọdún ẹ̀ parí lòun yóò tó padà wá sí ìlú Ìbàdàn. Tó sì tún fi eléyìí kọ́ gbogbo àwọn tó kù lọ́gbọ́n pé kí wọ́n lọ ṣọ́ra o, kí wọ́n má lọ dá wàhálà sílẹ̀, ká má ṣe máa tapá sí ìṣẹ̀ṣe àti nǹkan bá pè ní èèwọ̀ ní ilẹ̀ Yorùbá.